If you need to ask something, àbí you just want to be inquisitive, aṣíwájú yín lélẹ́yìí.
Gbà ó lórí director aṣíwájú.
Daga, let me breathe. Let me breathe.
Ìgbà tó jẹ́ pọ̀ ni ó.
But one more thing. Ṣé anybody ní question for me?
Àǹtí ẹ̀.
Okay.
Kí ni?
Yes ma. Yes ma.
Èwo tiẹ̀ ní kúnlẹ̀ sóṣooṣo gan? Nítorí wọ́n bá fẹ́ sọ ní kọ́ sọ, ọ ní sọ̀rọ̀ gan ni o.
Kí ló ṣẹlẹ̀ síbi?
Ohun tí mo fẹ́ sọ náà ni wípé yàrá ara tèmi lẹ́ǹkùlé ń bẹ̀ ọ́n. Àkọ́kọ́ náà, èsì tí mẹ́mẹ́ ó ti ń tutù jù, mo sì ti pa ń tàn mọ́. Ìyẹlẹ́ tí ó jẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mẹ́mẹ́ ni pé orí bẹ́ẹ̀dì tẹ́ni mo sùn sí òun. Ilẹ̀ náà ni mo sùn sí ilé wa, orí kábẹ́ẹ̀tì mo ń sùn. Ní tí mo sì ń sùn lẹ́yìn ìsìn, ń bá ń sìn. Kọ́mọ́ lòrù kó má mọ̀ bára rẹ̀ lọ́rùn, yọ́ mọ̀ bá ń sìn báyìí ni. Mo wá wò pé bóyá kí n yọ bẹ́ẹ̀dì, kí n gbé yùn lẹ́lẹ̀, irin rẹ̀ kí n sọ́ gbó. Torí ìní máa ń ṣe oorun mo wá sùn àyín, kó lu àrẹ̀ mọ́ bára rẹ̀ lọ́rùn.
Oorun lọ wá sùn, àbọ̀ wá ṣiṣẹ́.
Méjèèjì.
Will you just shut up? Kí ló mean?